Kalẹ́ àkùṣe látọ̀rọ̀ Èdùmàrè yóò dé ìgbìyànjú aládé. Ìròyìn àṣálẹ́ ló sì wọ̀nyí láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànmí lórúkọ oníròyìn. Ẹgbọ́n ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbé àwọn ìgbésẹ̀ akin láti mú ìmúlò òfin ìbáṣepọ̀ ènìyàn lágbára sí i pẹ̀lú ẹ̀kọ́ ológun, ìmúlò ìlànà ààbò fún àwọn ọmọ àti fífi òfin ìbáṣepọ̀ ènìyàn sínú ètò ẹ̀kọ́ pẹ̀lú ṣíṣe ìdájọ́ tó lágbára lórí ìwà ipá tó dá lórí ìbálòpọ̀. Igbákejì ààrẹ Kashim Shettima ló sọ èyí nígbà tó ń ṣí ìpàdé kan tó dá lórí òfin ìbáṣepọ̀ ènìyàn ní àgbáyé tí ẹ̀ka tó rí sí ìdájọ́ ṣàgbékalẹ̀ ní ìlú Àbújá. Abdulrahman Jubrila ló jábọ̀ ìròyìn. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ ní ìlú Àbújá ti pàṣẹ kí àwọn agbófinró gbé Kabiru Tanimu Turaki wá sí ilé-ẹjọ́, ẹni tí ó jẹ́ alága igun kan nínú ẹgbẹ́ òṣèlú PDP. Adájọ́ Peter Kekemeke ló pa àṣẹ yìí ní ilé-ẹjọ́ gíga ní ìlú Àbújá, tí ó sì tún kọ ìbéèrè àwọn agbẹjọ́rò olùjẹ́jọ́ tí wọ́n béèrè pé kí ilé-ẹjọ́ fagilé ẹ̀sùn náà. Turaki ni wọ́n ní kí àwọn ọlọ́pàá gbé wá sí ilé-ẹjọ́ lábẹ́ adarí ọ̀gá ọlọ́pàá àgbà ní orílẹ̀-èdè lórí ẹ̀sùn pé ó sọ ìròyìn òfegè fún àwọn ọlọ́pàá. Ṣáájú ni wọ́n ti gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ ní Zuba, tí olùjẹ́jọ́ sì kọ̀ láti farahàn nílé ẹjọ́ láti gba ẹ̀sùn rẹ̀. Lẹ́yìn náà ni àwọn agbẹjọ́rò rẹ̀ kọ ìwé sí adájọ́ tí wọ́n sì béèrè fún pé kí wọ́n gbé ẹjọ́ náà lọ sí ilé-ẹjọ́ míì. Nínú ìpinnu adájọ́ Kekemeke, ó sọ pé kò sí ìdí kankan fún olùjẹ́jọ́ láti má farahàn nílé ẹjọ́. Ó sì ṣàfikún pé Turaki mọ̀ pé òun ní ẹjọ́ jẹ́, nítorí náà adájọ́ pàṣẹ pé kí àwọn agbófinró fi kélé òfin gbé e. Nígbà ìgbọ́ ẹjọ́ náà, agbẹjọ́rò ìjọba Rabinu Umar tako ìbéèrè agbẹjọ́rò olùjẹ́jọ́ Abdulazeez Ibrahim tó béèrè pé kí ilé-ẹjọ́ fagilé àwọn ẹ̀sùn tí wọ́n fi kan olùjẹ́jọ́, tí adájọ́ sì sún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 22 oṣù kẹrin fún ìgbọ́ ẹjọ́ náà lákọ̀tun. Gbogbo ètò ló ti tò ní Eagle Square bí wọ́n ṣe ń palẹ̀mọ́ fún àpéjọ gbogbo ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress tí yóò wáyé ní ọjọ́ Sátidé. Akọ̀ròyìn wa Onotu Yakubu wà ní Eagle Square tí ó sì wòye bí gbogbo nǹkan ṣe ń lọ. Alága ìgbìmọ̀ tó ń bójútó ibi ìpàdé fún àpéjọ gbogbogbò ti ẹgbẹ́ òṣèlú APC ti ọdún 2026 àti gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún sọ pé ẹgbẹ́ náà ti ṣètò láti ṣe àpéjọ tó dára jùlọ láìsí ìṣòro kankan láti ṣàfihàn ìṣọ̀kan tó wà nínú ẹgbẹ́ òṣèlú náà. Ó sọ èyí nígbà tí wọ́n ṣe àbẹ̀wò àyẹ̀wò sí Eagle Square níbi tí àpéjọ gbogbo ti ẹgbẹ́ òṣèlú náà yóò ti wáyé ní ìlú Àbújá. Musbau Dawahab ló jábọ̀ ìròyìn. Ààbò ẹ̀mí àti ohun ìní jẹ́ ohun pàtàkì jùlọ fún ìgbésí ayé ènìyàn. Èyí ló sì jẹ́ pé ṣíṣe ìtọ́jú ọkọ̀, ṣíṣọ́ra tí ènìyàn bá ń wa ọkọ̀ àti yíyà kúrò nínú títajà lẹ́gbẹ̀ẹ́ pópónà ni ó jẹ́ ohun tó ṣe pàtàkì láti dín ìjàmbá ojú pópó kù. Èyí ni ó jẹyọ látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá tó ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn tí ọkọ̀ agbépo kan àti ọkọ̀ kẹ̀kẹ́ márúwá kan ní ìjàmbá. Kẹ̀kẹ́ Kẹ́hìndé Ọmọlọ́sọ̀ ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànmí kò ní ìròyìn títí di ọ̀la. Ó dàárọ̀.